Kankan bẹ tó jẹ́ yí pé civilization ti jẹ́ kó bàjẹ́, òun náà ni tí wọ́n ń pè lálárinà. Normally, gbogbo ọmọ tó bá fẹ́ ní ọkọ, ó lè yẹn gbọ́dọ̀ mọ irú àwọn wo ló bí ọmọ yẹn, irú ìwà wo ní bẹ lọ́wọ́ ọmọ yẹn, irú ìgbìyànjú yẹn ló yẹ ká ṣe, àwọn investigation wo òun ló yẹ ká ṣe lórí ẹni tá a fẹ́ fa obìnrin fún ṣáájú ká tó fà fún. Investigation wo ló yẹ ká ṣe lórí ìyàwó tí a fẹ́ fẹ́ ṣáájú ká tó fẹ́? Kò sí nǹkan kan ma farakna fil kitabi min shay'in. Ká ní nǹkan kan bẹ nínú màáṣà wa, inú sẹ̀mí wa, tí Olúwa ọba àlekè ọlá ò ṣàlàyé wa láì kò sí, kò sí rárá. Ẹnìkan ò ní jẹ́ abiyamọ kó má máa banújẹ́, ẹnìkan ò ní jẹ́ abiyamọ kó mi ọmọ máa lérò lójú ẹ̀. Nígbà tí èèyàn bá burú to that extent, tí èèyàn bá dájú débi pé ó dẹ̀ mú ọmọ odó, ó sì mú ọmọ odó, ó sì jámọ́ obìnrin yẹn láti ẹ̀yìn, wàláhì tàláhì, olórí ibu ni ẹ́. Ṣùgbọ́n ó yé mi yéké, ó yé mi yéké wípé ìwà tí ọmọ Abdulrahman wù yẹn, òun nìkan kọ́ ló wùwà yẹn. Ẹnìkan ò lè dá dájú bẹ́ẹ̀ yẹn, ẹnìkan ò lè dá saburú tó yẹn, ẹnìkan ò lè dá ṣe mu ẹ̀dá ẹgbẹ́ mu sí ibà tó yẹn. Eyín ó dúró bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n wá ṣàlàyé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí ó jẹ́ pé ń jà rìn nínú gbogbo ohun tí jáyé ni. Kò sóbìnrin kan láyé tí ó fẹ́ ládé orí, kò sẹ́dá náà ntí máa wu gbogbo obìnrin ayé. Ó ní kó wọ́n máa bẹ lábẹ́ ọkùnrin tó wọ́n máa yọ̀ sí, ó ní kó wọ́n máa bẹ lábẹ́ ọkùnrin tí ó gbọ́ bùkátà òun, ó ní kó wọ́n máa bẹ lábẹ́ ọkùnrin tí ó fi ìfẹ́ bá òun lò. Lẹ́yìn náà, tá a bá wá ní a sọ̀rọ̀ ti ìjà àfà, àwọn àfà kan wà o, tọ̀rọ̀lọ́ náà endorse àwọn ẹni tiẹ̀ o. Olúwa ní innama yakhsha Allahu min ibadihi al-ulama. Àwọn àfà kan wà tó jẹ́ pé tinú tẹ̀yìn wọn ó ní ìbẹ̀rù Ọlọ́run kún kẹ́kẹ́ lẹ́mìí wọn. Àwọn kan bẹ tí wọ́n tún kọ̀rọ̀ wọn ṣe, ṣùgbọ́n àmọ́ wọn nínú àwọn àfọ oníjàlábí tí bẹ̀rù Ọlọ́run bẹ pẹ̀lú wọn. Gbogbo àwọn àfà àtẹ bá ti ń rí tí wọ́n ná ilé lẹ́kùlẹ́jà, kò sí aburú kan tí wọ́n à ní lè ṣe, torí wọn kì í jẹ́ àfà. Ìsẹ̀mí tí wọ́n máa lò nínú ayé wọn, ó ní pé wọ́n ti wá gbogbo ọ̀nà nàìjíríà àti gbogbo ọ̀nà wo òun làwọn gbà rí ìwé ògùn. Wọn kì í ronú wípé gbogbo nǹkan táwọn ọba àrí káwọn sà bá ṣe Ọlọ́run ọba wọ̀nyí, nǹkan yẹn ò lè ṣẹ. Ẹ̀yẹn wo àfà nínú Punch, wọ́n tún pè ní cleric. You are a bastard. Wọ́n pè ìwọ ní cleric Abdulrahman. See the name, see the graffiti of the name. You are nothing. Ò ní ní àtibọ̀tán, ò ní ṣe oríire. Bó o ṣe ń lẹ́kọ̀ọ́ mórúkọ gbogbo àwọn ẹni ire yẹn, ò ní ṣe oríire, ò tiẹ̀ lè dàgbà ná. Tí Ọlọ́run kì í bá ṣe ọba alábòsí, mo mọ̀ ipò lè dàgbà. Ẹ máa wo ọmọbìnrin yẹn o. N tí ń wò ní wípé kó ń maintain muamala yẹn, kó ń maintain relationship yẹn, kó lè bá a jẹ́ pé òun ọ̀fẹ́ Abdulrahman yẹn. Ó wà presentable now. Ẹ wo bó ṣe rí, ẹni tó rẹwà bẹ́ẹ̀ yẹn lórí screen, téèyàn bá rí ọkùnrin téèyàn ó fẹ́, tí àwọn ọmọ ọ̀dọ́ yẹn máa fẹ́ kó wà lẹ́gbẹ̀ẹ́ àwọn ni now. Ẹ̀yin náà wo rírí ọmọ yẹn, ṣe rí i pé ó handsome. Ọmọkùnrin tó bá handsome, nínú àwọn qualities téèyàn máa ń wò láti sọ wípé kán rélé ìlẹ́gbẹ̀ẹ́ mi lónìí. Ẹ wo page ẹ̀, ebo ń lo bàǹdírì, ebe ń tí máa lọ ṣe wáàsí ni òun lọmọ yẹn. Ọ̀dà kí wàá ní ìtumọ̀ wáàsí yẹn? Kí ni ìtumọ̀ rẹ̀? Ayé sì ti bàjẹ́ débi pé ntí sẹ̀ríà fẹ̀mí sí, ntí sẹ̀ríà pa wá láṣẹ, àwọn èèyàn ti ṣe léèwọ̀. Ẹbí mi pé kí n sẹ̀ríà pa wá láṣẹ, sẹ̀ríà ò faramọ́ courtship ẹni nìyẹn. Ntí sẹ̀ríà sì fẹ́ ní alárinà tí yóò ṣe investigation. Ọkùnrin tó bá ti mọ̀ pé ìwà Abú ní bẹ lọ́wọ́ rẹ̀, bó wulẹ̀ súnmọ́ mọ́ bá ní relationship. Lódodo ni ojú òsè fi mọ ìwà ẹ̀dá. Àwọn kan bẹ tí pé tó bá ti mọ̀ wọ́n, Kò ní pé ọjọ́ díẹ̀ tó fi mọ̀ pé lórí ibu ni wọ́n, torí pé ìwà ò ṣeé fi pamọ́. Ìgbà tí Àjàlí ò mọ ọmọ Hafsọ yẹn, ibi ìṣúná ọmọ tó wà, wọn ló yẹ kó jókòó jẹun. Bàbá rẹ̀ tó bí sọ pé kò jókòó, kò dúró, ara rẹ̀ ò balẹ̀. Allahu Akbar. Wọ́n ní ara ọmọ yẹn ò balẹ̀. Wọ́n ní bí ó ṣe lọ bá Abdulrahman lérè tó sá, oúnjẹ tí wọ́n gbé ilẹ̀ fún kò jẹ́, nítorí pé tí ń pè kíkan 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 kíkan, nítorí aburú tó ń ṣe pẹ̀lú ọmọ yẹn. Innocent ọmọ tí ò mọ nǹkan kan, ọmọ tó ti bá lo ìfẹ́ rí. Ẹ̀yin ọmọ Ìlọrin tẹ́ burú bàjẹ́, tẹ́ flirt bàjẹ́, ẹ̀yin Ìlọrin tó jẹ́ pé ha wàláyà múnibúni ni, torí pé àwọn ẹni rere pọ̀ nílọrin, àwọn olùbẹ̀rù Ọlọ́run pọ̀ nílọrin, àwọn ẹni àlùbáríkà pọ̀ nílọrin. Ah, wàláì, shame on you. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń fi jálàbí halẹ̀, ẹ̀ rí páyé yín ọ̀dà ẹ̀ lọ àwọn tí wọ́n ń ṣe jálàbí pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ni o. Àwọn dèdèrè tí wọ́n láwọn ń wo yẹn rìn, àwọn dèdèrè tí wọ́n láwọn ń ṣiṣẹ́ fáwọn èèyàn, ìmọ̀ ntẹ̀yìn èèyàn bá kì í. Ṣẹ́yìn ọmọ pé jálàbí bí ẹni ṣòwò ni? Ṣé kò yé yín ni? Àwọn tí wọ́n á burú débi pé bí èèyàn bá ti dọ́wọ́ wọn, ẹni wọ́n bá rí i pé léyìí lè wúlò tí wọ́n kọ́ sàsí ni mọ̀híbà. Tí wọ́n bá rí i pé obìnrin ni, gbogbo ọ̀nà tí wọ́n gbà gun ni wọ́n máa wá nítorí kọ́ mọ́ bàa lọ. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àfúnjálàbí tẹ́ bá obìnrin tó dáa tó rẹwà lẹ́ẹ̀dẹ̀ wọn, àwọn obìnrin lọ sí jálàbí ni wọ́n fi nǹkan mú wọn lẹ̀ tí wọ́n fi sọ wọ́n di òyàwó. Ìsẹ̀mí tí ọ̀gọ̀rọ̀ wọn ti máa lò nìyẹn. Torí ìdí náà ló fi yẹ kí gbogbo ohun tí jẹ́ òbí ọmọ tó wà ní school for that matter sá sọ pé àwọn òbí rẹ̀ ò gbìyànjú ni nítorí Ọlọ́run àtànà Muhammad, sá sọ bẹ́ẹ̀ ni. Ẹ wá wo àgbákò tọmọ yẹn lọ ṣe, o tún wá wicked, you are so wicked débi pé o tún wá pa ọmọ yẹn tán, o tún wá kún àwa ń wo ìfun rẹ̀, o wá kó fun rẹ̀ sínú kínní, o wá gé ọwọ́, o gé ọmú, o gé ẹsẹ̀, o ò ní ṣe oríire. Ẹ wọ àwọn òbí tán ti ṣe wàhálà bọ̀, ẹ wo ohun tó ọmọ máa jẹ́, ẹ wo fìtínà téèyàn ń ṣe, ẹ wo ìnáwó téèyàn ń ṣe lórí ọmọ. Ha, subhanallah yamma yasifu. Ká má tí ì sọ ìnáwó, ẹ wo ohun tójú máa kàn tóbìnrin bá wà ní oyún. Ẹ jẹ́ n ṣàlàyé díẹ̀. Obìnrin kan ò lè wà ní oyún láyé kó wà ní fàyàbalẹ̀. Kí ni máa fà tá a fi dé hospital tí wọ́n sọ pa ní hypertension? Hypertension náà máa ń treat jù lára olóyún nítorí pé òun ò lè ra jájá. Hypertension ní ọ̀pọ̀lọpọ̀ olóyún máa nurse. Tó bá tún wá di delivery day, ọjọ́ yẹn ni yawma la yamutu fiya wala yahya. O ò ní lè sọ páyé ló wà, o ò ní lè sọ pọ̀run lọ wà, nítorí ipa afẹ́ bí ọmọ, torí ipa afẹ́ rọbí. Ẹ wo báwọn ọkùnrin ṣe ń tọ́ ọmọ sí wa lára, ẹ wo báwa ṣe ń bì. Tọmọ bá tún wá délẹ̀ tán, ẹ wá wo títọ́. Ọkùnrin míì máa fún yẹn lóyún tán, yóò sá lọ ní ó dìgbà ọmọ bá tó dàgbà kó tó padà wá. Ọkùnrin míì ò ní béèrè pé kí lọmọ jẹ. Obìnrin yóò máa ṣe wàhálà, obìnrin yóò máa lọ ní ó máa bọ̀ nítorí kọ́mọ ó lè jẹyàn. Obìnrin yóò ní kọ́ nǹkan kan láti ná torí kọ́mọ rẹ̀ ó lè wúlò. Obìnrin yóò kó dúkìá lọ tà nítorí kọ́mọ rẹ̀ ó lè ṣe déédéé ẹgbẹ́. Kéèyàn ó sì wá ṣe bẹ́yẹn, kó sì wá múrú ọmọ bẹ́yẹn, ọmọ tó rẹwà tó yẹn, ó tún gé ọwọ́ rẹ̀ tó ń tó ká tí ń bẹ lọ́wọ́ ọmọbìnrin yẹn. Ah, Abdulrahman, olórí ibú ni ẹ o. Wàláhì tàlá, ọmọ òfò ni ẹ fáwọn tó bí ẹ o. Àwọn tó kọ́ ẹ ní kéwú, ọmọ àdánù ni ẹ fún wọn o. Ah, wàláhì tàláhì, kódà àwọn nǹkan ìbànújẹ́ tó lé. Àwọn èèyàn máa ń bi mí léèrè wípé Alájà Kaola, wàláhì yóò ti tó èèyàn bíi 15 tó ti bí mi, wípé kí ló fà á tẹ́ ẹ̀ fi fẹ́ àwọn tẹ́ ẹ̀ fi fà àfáà náà. Wọ́n máa ń bi mí, màá wá bú ẹ̀rìn, màá ní ìfẹ́ àfà torí pé àfà tí ìbẹ̀rù Ọlọ́run bẹ lára rẹ̀ kéré gan. Wọ́n wà very minimal, wọ́n kéré púpọ̀. Wọ́n ní bó lèmi ṣe mọ̀, mo ní déédéé bí wọ́n bá ṣe rò páwọn rí iná rí kéwú tó, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa yẹpẹrẹ ara wọn níwájú Ọlọ́run tó, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa wà ọ̀tá Ọlọ́run tó.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn kì í ní kọ̀rọ̀ rẹ̀, wọn ì ní kọ̀rọ̀ rẹ̀ o, ó kàn máa wò wọ́n lọ́ọ̀kan ni. Àwọn àgbàlagbà ní ànásù kànábùtì fàmí ń rọ ikùn wọn ní gàdùn nàdírùn wúdò umúrè lìjánà. Àwọn àfáà mi wà tó ọba make attempt pé ó súnmọ́ wọn, ó ti ṣàgbákò nìyẹn, tí ẹ ti bá wọn nìyẹn. Inú ayé náà lájọ ń gbé o. Nígbà tí ìgbà tó lọ ń kádàrá kémi àti first husband mi tá a túká, àáfàá kan wá bá mi, mo fọkọ ẹ̀ ṣe sàrà, mi ní dárúkọ ẹ̀. Àáfàá àti gbogbo èèyàn mọ̀ ní tẹ́ ń rò pé àáfàá ni, ẹranko gidi ni, ẹni tí ń wẹ̀ nínú àgbo ogun ni, ọ̀tá Ọlọ́run ni, wèrè ni, kì í ṣe kò sí ìmọ́lẹ̀ ẹyọ kan lára ẹ̀. Àfọ oníwàásí ni tí ó bọ́ ta tí ó máa ń ṣe kíní kan kíní kan àlì kíní kan ń dé, àlì kíní kan ń dé. Bẹ́ẹ̀ ni ó máa ṣe máa wò báyìí pé òrí sufur mughaffal, àwọn èèyàn ò ní mọ̀ pé fìfo lélẹ̀, wọn ò ní mọ̀ pé ní òkun lélẹ̀. Ló bá bá mi. Ibi tó ti bẹ̀rẹ̀ ní pé nígbà kan tó ti pẹ́, mi tí mi lọ́kọ ńgbà yẹn, èmi àti first husband mi àti divorce. Yóò wá bá mi nígbà tí mo wà níbẹ̀rẹ̀, màá sáré brief ẹ̀ the reason why tí mo ṣe lè jìnnà síra mi pé kò sí ní tó lè jẹ́, kò sí ní tó lè dà, kò sí ní tó lè tó. Àwọn tí wọn bá dá ẹ mọ̀ ni wọ́n mọ̀ fojú àpọ́nlé wò ẹ́. Ọlọ́run gan mọ̀ pẹ̀lú yẹpẹrẹ ní ẹ tọrọ ta ń bẹ láàrin ìwọ àtọlọ́run. Ó sì ń pèrè ẹ̀ lólórí jàmá, ń pèrè ẹ̀ ní Amirul Waizin, ń pèrè ẹ̀ lólórí ìjọ, ń pèrè ẹ̀ lólórí ìjọ, ń pèrè ẹ̀ lólórí oníwàásì. Ọ̀tá Ọlọ́run gidi ni, olórí ibú, ẹni òfò ni, ẹni àgbákò ni. Obìnrin kan fẹ́, kódà gbogbo àwọn tó fẹ́, gbogbo àwọn ìyàwó tó fẹ́, tóun àtìyàwó ẹ̀ bá ní kòsúmà ládùúgbò tí ń gbé, yóò máa lé obìnrin kiri ní. Àfa oníwàásì, oníwàásì ní fa, yóò máa fi níkà, yóò dẹ̀ máa lé obìnrin káàkiri gbogbo àdúgbò tí ń gbé. Ọjọ́ ní gbé, yóò máa lé obìnrin káàkiri gbogbo àdúgbò. Bẹ́ẹ̀ ni yóò máa ṣẹ́ ìpè. Tó bá ti kú láwùjọ àwọn ẹni rere tán, wàláhì, ó ti dolórí ibú, ó ti kú náà àwọn olórí ire. Ẹ má jẹ́ ntàn yín. Ìgbà tí ò tí ì jẹ́ nǹkan kan yín lora etí ọ̀ndà lọ́dún yẹn, tó bá wá kí mi níbẹ̀rẹ̀, yóò bá búbú. Ọjọ́ kan wá dé pẹ̀lú jàlábíà tó pa, àwọn ọmọ akéwù bíi mẹ́ta tẹ̀lé. Ah, mo láṣọ tẹ́ wọ̀ yóò dáa. Mo bá pe ìkan nú àwọn ọmọ mi, mo ní ẹ bá mi ré jàlábíà fún. Mo bá fún ṣẹ́rí bí mo ṣe fún jàlábíà yẹn, bó ṣe di the following day, bó ṣe wá jí bá mi lé mi nìyẹn, nílé tí à ń lò fún skúlù ń sìn. Bó ṣe wá jí bá mi nìyẹn. Ó wà ní ilé, mò ń fi ẹ̀yìn ṣe ilé, mò ń gbénú ẹ̀, mò ń lo ìta fún school torí compound yẹn tóbi gan. Ibẹ̀ náà mò ń lò fún school, ibẹ̀ náà ni mò ń gbé. Ọba bá mi lọ́ba ní kí n jọ, òun ṣe istikhara ni, òun fọlọ́run ọba bẹ̀ mí kí n dákun kí n fẹ́ òun. Mo ní fẹ́ yín kẹ̀, kí lẹ rí kí n fẹ́ yín báwo? Ó sá bẹ́ẹ̀bẹ̀. Mo bá ní òkè ẹjẹ́ á máa fi bẹ́ẹ̀ lọ́hùn tọ́. Ọba lọ níjọ́ náà, Ọlọ́run sì Kẹ́mi, mi kì í dá jókòó. Ọmọ kéwú ìyá Sẹ́límù, Ọlọ́run kó jọ kó bá mi gbà lẹ́rú, yóò máa bẹ pẹ̀lú mi. Bó ṣe di the following day, bó ṣe dé pẹ̀lú ẹnìkan nìyẹn. Ọlẹ́gbọ́n òun ni ọlọ́kùnrin náà ń gbé Àbújá, ọlọ́kùnrin yẹn ń gbé Àbújá. Ó ní ó wá ipò wa kí mi, òun sọ̀rọ̀ rẹ̀ wá ní à òun láìka alájà Kaola, à álímọ̀ ni, kìnnì kan ni, aláàmọ̀ ni, ẹni ire ni, kìnnì kan na méjèèjì bá dé. Inú tiẹ̀ kọ́kọ́ ń bí mi, mo fẹ́ máa bá security àti driver mi jà ipe ṣe ìgbádùn ni, kí ló mú yín sílẹ̀kùn fáwọn èèyàn yìí? Wáyé tẹ́ wàá sọ fún mi kó tó di pé sílẹ̀kùn fáwọn èèyàn. N tí mò ń sọ yìí ti pẹ́ gan o. N tí mò ń sọ yìí láti year 2009, 2010, ó lọ̀rọ̀ tí mò ń sọ fún yín. Ẹ má jẹ́ kí n tàn yín. Lọ́ba mú bọ̀dá rẹ̀ yẹn dé. Ńgbà bí wọ́n ṣe wọnú sitting room mi tí wọ́n jókòó ní wọ́n bá tú gbogbo kinní ilé ẹ̀kọ́ yìí kọ́ yàtọ̀ sẹ́gbẹ̀jì. Mo bá sọ fún wọn, àwọn méjèèjì náà yìí ń pè sí kọ̀rọ̀. Mo ní ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí lẹ fẹ́ fi ń tẹ́ kó kalẹ̀ yìí ṣe? Wọ́n ní torí rẹ̀ làwọn ṣe kó wa. Mo ní kí ló fà á, ṣé mo invite yín ni? Wọ́n ní no, ipe ó nídìí nítorí condition ọ̀rọ̀ ọmọ bíbí gbà táwọn sì mọ̀ pé torí ọmọ náà òun lẹ́yìn àti ọkọ yín lè ṣe divorce ara yín. Mo ní téèyàn bá bẹ́ẹ̀yàn lèèyàn ṣe. Mi ì ṣe kínní yìí látàárọ̀ ọjọ́ mi, mi ì dẹ̀ wá interested lórí kí n tó ní ń ṣe pẹ̀lú àbámọ̀dá. Ọlọ́run má jẹ́ ń ṣe, ṣàánú mi, má jẹ́ ń rí. Ló bá ní kí n sàbámọ̀dá, ọ̀rọ̀ ọmọ ni. Mo lóun sọpọ̀rọ̀ ọmọ ni, ṣé mo ti gbà fún ẹ láti fẹ́ ẹ ni?
Obìnrin tó bá gbà fún ni láti fẹ́ ni, òun là á sọ pàǹdígbà dàgbọ̀n fún un. Mi ì tí ì gbà, mo ní ojú àlọ́ máa bẹ́ lọ́ọ̀ ni mo wí, àdúrà ni mo ní ojú àlọ́ máa ṣe. Ló bá lóun ti fẹ̀mí sí, òun ti sọ fáwọn ẹ̀yà òun, òun ti sọ fáwọn gbá, òun ti sọ fáwọn àwo. Ká má fa ọ̀rọ̀ gùn, ni wọ́n bá gbé kinní yẹn sílẹ̀, ni wọ́n bá mú kinní ẹyin kan, wọ́n ní ẹyin yìí, wọ́n ní yóò jiná ní ìsìn. Mo ní láì bọ́ sórí iná, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, omi tútù, omi tó tutù, wọ́n gbé omi yẹn dání tí omi yẹn ń hó, ó dẹ̀ tutù, tẹ́ ẹ bá fọwọ́ kan omi tútù ni, bọ̀ tó ń hó gidi. Mo bá ní mò ń bọ̀, mo bá wọnú yàrá kan lọ, mo bá lọ tilẹ̀kùn mọ́rí, mo bá sáré ṣàlùwàlá, mo bá ṣe náà fèlè lórí ìforíkanlẹ̀. Mo ní wọ Ọlọ́run, ọmọ intention ọkùnrin burúkú yìí, ọkùnrin burúkú yìí, ọkùnrin rándanrandan yìí. Ìgbà náà kò tiẹ̀ bá nǹkan kan mu. Ọ̀pọ̀ ni àwọn jàlábíà tí mo kó fún un, torí àwọn jàlábíà yẹn dáa débi pé inú àwọn jàlábíà tí mo fún bàbá wa ààrẹ Àríṣekọ́lá ni, Ọlọ́run kó jọ kó bá ṣàlékún ìkẹ́ fún wọn. Nínú jálàbù yẹn, ó ní jàlábíà tí mo gbé fẹ́ràn kò yìí, kì í ṣẹyọ kan, yóò tó mẹ́fà, tó jẹ́ pé kò lè wọ láyé, kò sí ẹnìkankan ò lè wọrú ẹ̀, kò sí bí ó lè wọ dé tí wọ́n ti ní mọ́ra bẹ́ẹ̀. Bọ́lọ̀ ń fẹ́ ní ọba, mo bá bọ́ta lẹ́yìn náà fìlì, ní ọba ní ẹyin ẹ̀rí, wọ́n ti ṣe kalẹ̀, wọ́n ti bò, wọ́n bá ní gbà. Mo bá sọ fún mo ní ọkùnrin yìí, mo dárúkọ ẹ̀ nígbà náà, mo fòkò ẹ̀ ṣe sàrà. Mo lọ́kùnrin yìí nítorí Ọlọ́run nínú ilé mi, láì tí ì gbà pé mo fẹ́ fẹ́ ẹ, ó sì wá kó mi papá mọ́ra pẹ̀lú ẹni tó mú wáyìí nítorí Ọlọ́run ọba àlékè ọlá. Ọba ní rárá, kìíní kan, mo bá gbẹ̀yìn yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n bá ní òun láti jẹ́ níbí ni ojú àwọn náà ló ti gbọ́dọ̀ jẹ́. Kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n ń sáfà o, ẹranko ni wọ́n o. Ẹni tí gbogbo èèyàn rò pé èèyàn ni o, tí wọ́n máa ń respect ni o, tí gbogbo ayé máa ń sọ pé àfà ni o, tí ẹ máa pé ẹ ó wà neutral, ẹ kì í discriminate, ẹ kìíní kan, ìfẹ́ ló ń preach, kò preach ìfẹ́, ọ̀tá Ọlọ́run tó fojú hàn ni. Wàláhì tàláhì summa billahi lazim, fúnra mi ni mo decide láti ìgbà mo ti wà léwe pé wọ́n Ọlọ́run má jẹ́ kí n lè sọ pé mo fẹ́ fẹ́ àfà. Àwọn tó bẹ̀rù Ọlọ́run lódodo ni wọ́n bí mi, àmọ́ sàn àwọn tí ẹ ń bẹ́ ń ta òun sí wọ́n lè ju ẹni ó bí mi. Ẹ má jẹ́ ń tàn yín gbogbo ẹ̀yin olóríire, ẹ má jẹ́ ń tàn yín. Mo bá gbẹ yín yẹn, wàláì mo jẹ́. Kí ni mo jẹ́ yín síná sí? Èmi bá jókòó, mo sì ń wo alukur'an, mo ti gbé Qur'an, mo bá sí suratu Kahf, mo ń yẹ̀ wò lọ́wọ́, mo wọ́n méjèèjì bí wọ́n ṣe jókòó, mo sábù kẹjì wọ́ báyìí. Ló bá ní alájà, alájà Kaola. Mo ní nà ṣé nǹkan kan sí ẹni? Mo ní kí ló ń retí kó ṣe mí? Mo ní kí ló ń retí kó ṣe mí? Ìwọ sọ nǹkan kan tó fẹ́ kó ṣe mí. Mo ní ìwọ ọmọkùnrin yìí, ọ̀rọ̀ rí ò ní jọ, ìmọ̀ràn rí ò ní ṣẹ, ntọ́ ń dá lábàlá burú yẹn yóò padà sọ́dọ̀ rẹ̀. Ọlá nàbí Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo bó ṣe ń ro yẹn yóò padà ọ̀dọ̀ ẹ̀. Mo ní jẹ́ wọn portrait brain ẹ̀, jẹ́ kí wọ́n á já ẹ tán. Mo ní mo fi ọba tó ní ẹ̀mí mi búra, tí mo bá fẹ́ kó ní ọmọ àlè kan sí ààfin mi. Tó o bá ní opportunity láti gùn mí, sọpọ́ ọmọ àlè kan sí ààfin mi, o ò ní ṣe oríire. Èyí tó ṣe yìí, ó ti ṣàgbákò, ó ti ṣàbámọ̀. Lọ́ba wà lórí ìdọ̀bálẹ̀. Ibi tá a ti ń fa ọ̀rọ̀ yẹn lọ́wọ́, ibẹ̀ ya Sẹ̀límù ti wọlé àtàwọn ọmọ ẹ̀kẹ́ òbí méjì. Ló bá ń pẹ́ ẹ máa bọ̀ ń bẹ àdùfẹ́, ẹ dákun kó jọ ọ, kò gbọ́dọ̀ mọ́ fẹ́ mo lè mi kàfílà ọ̀fẹ́ ọ. À ó ṣe mistake. Mo ní wàláhì, ìwọ lọ béèrè pẹ̀lú èèyàn wo ni mí, lọ béèrè pé bóòlù mi ṣe jẹ́. Èmi ò ní fẹ́ ọ, kò sí ní tó lè dà láyé, kò sí ní tó lè jẹ́, kò sírú àrà tó lè máa dá, kọ́ ọ máa fò láti sánmọ̀ bọ́ọ̀lẹ̀. Wàláì tàláì títẹ̀mí ó ti di mọ́. Èmi ò ní fẹ́ ọ, ìwọ ò ní jẹ́ ọkọ mi, èmi ò ní bọ́ọ̀tà kí n sọ pé wọ́n lọ́kọ mi láyé. Ǹjẹ́ rí experience yẹn tó bá jẹ́ ẹ̀yin ẹ̀ mọ́ jẹ́ o, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run nǹkan kan ò ṣe, torí mo mọ intention rẹ̀. Mo ní ẹ̀yin ti gbàgbé, mo sọ fún wọn àtẹ̀gbọ́n rẹ̀ yẹn. Ńgbọ̀ ọ̀yá ló sọ fún mi pé ẹ̀gbọ́n òun yẹn ti kú. Mo sọ fún wọn àtẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n jọ yẹn wá yẹn. Mo ní ẹ̀gbọ́n rẹ̀ tí òun sọ pé ẹ̀yìn kìíní kan ní gbogbo nǹkan ní bẹ lọ́dọ̀ rẹ̀ yìí. Mo ní mo mọ̀ pé ẹjọ́ ń pín aburú ṣe ni, aláburú ni yín. Gbogbo obìnrin ayé òun lẹ fi máa ṣètò ìsẹ̀mí ara yín. Tí tèmi mistake wá ní o, kò ní ṣe o. Látọdún náà òun ni mo ti lé títí dọ̀la. Nígbà tó yá ẹ ó àwa wá sí hajj, òun ló wá sọ fún mi pé òun ní problem.
Ipe chairman alálàájì ìgbà náà ó bú òun inú mọ́tò mi, inú Oma bus. Oma bus mẹ́ta ni mo ní ìlú Mẹ́kà tí mo wà yìí, Oma bus tuntun. Ibẹ̀ ni mo ti wá ń sọ fún pé kó má wọrí. Nígbà tó wá dé alága yẹn tán, ó tún wá ń sọ pé alájà, mo ní kò sí tó lè dà tó lè mú mi fẹ́, kò sírú bó ṣe lè tóbi tó lè fi jọ́kọ̀ mi. Àwọn tí wọn bá mọ̀ ọ́ ni wọ́n lè pé èèyàn ni ẹ́. Ìkànnì ẹ. Ìgbà tẹ́mi àti bàbá ẹ̀yìn Fàyímà táwa ṣe nìka, èrò mi wá pọ̀. Mo ti bí Fàyímà nígbà yẹn, èrò mi wá pọ̀ gan. Mo wá ní mo fẹ́ kó díẹ̀ nínú àwọn èrò mi fún state. Bàbá Fàyímà bá wá bá mi pé mi gbọ́dọ̀ dá lọ bẹ̀ o, mo gbọ́dọ̀ jẹ́ kó wọn tẹ̀lé mi kájọ lọ síbẹ̀. A bá gbéra, ilé wọn ò sì jìnnà, àwa ń gbé Àrọ̀rọ̀ Mákindé, òun gbé ọjọ́ nítòsí bí. La bá lọ ilé ẹ̀, la bá wọlé, ní abá ní a máa bọ̀ lókè. Kí la dé òkè sí? Abá tó ti sín gbẹ́rẹ́ láti wájú orí títí dé ìpàkọ́ lẹ́yìn, ó dẹ̀ gbé àáké sórí tébù báyìí. Ah! Àyà mi jákọ̀ yàtọ̀ sẹ́gbẹ̀jì. Ẹ̀rù bà mí mọ́ láwọn táwọn èèyàn rò pa àfáà lélẹ́yìí, ẹni wọ́n rò pé ń ṣiṣẹ́ Ọlọ́run lélẹ́yìí, ẹni wọ́n ṣe bí èèyàn gidi rèé, eléyìí ń wẹ̀ nínú àgbo ogun ni, eléyìí ò ní kọ̀rọ̀ rẹ̀, ṣàìtàn lélẹ́yìí lẹ́yìn, ọ̀tá Ọlọ́run lélẹ́yìí lẹ́yìn. Títí tí mi wọlé, bàbá Fàyímọ̀ ní ṣe wáàsí fún mi pé alájà, ìwọ lọ́ọ́ mọ àwọn eléyìí, àwọn eléyìí belong tààrà, ayé àwọn eléyìí ò ní ìtumọ̀ kankan, ayé rándanrandan ni wọ́n ń ṣe. Ṣé gbogbo èèyàn sì ń pé wọ́n sì ń pọ́nlé? Kódà ní ìsìn tó bá ti borí kínní bẹ́ẹ̀ ni ó sọ pé ní ó parí owó òun àlì aljalil, òun àlì kínní kan, àlì kínní kan òun tún dé, àlì kínní kan òun tún dé. Òní ọ̀sọ́ táwọn èèyàn ti rò pé àfọ oníwàásí dé. Ẹ̀yin obìnrin, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́bìnrin, Ọlọ́run fún yín ní hìdáyà. Ẹ máa fi àdúà, ẹ máa fi rọ kiri káàkádàrá ara yín, kẹ́ ẹ má ṣàgbákò àwọn olórí ibú lọ́kùnrin. Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ní ìgbà tí ọ̀gọ̀rọ̀ obìnrin yóò tó obìnrin 20, wàláhì tàláhì thumma billahi azim, tí wọ́n lọ sí nkíà rẹ̀ pé kó ṣe matchmaking fáwọn, ó dẹ̀ gba owó fọ́ọ̀mù lọ́wọ́ wọn wípé owó matchmaking nìyí. Àwọn míì wà nínú wọn, yóò tó 12 nínú wọn tó jẹ́ pé ó bá ṣe zìnà, táwọn yẹn ń sun ẹkún tí wọ́n kóra wọn wá bá mi. Mo ní kí lẹ lọ bá fún matchmaking fún? Wọ́n ní owó ni ó dá padà fáwọn. Mo ní sẹ́ẹ̀rí towó, èmi Kàfílà ó dá padà fún yín. Àmì tó ti wọ̀ lára, tó ti tẹ̀ lára, tó ti bá ṣe zìnà, ṣe mọ̀ pé mi ní solution fún yẹn. Ìsìn ní bá sọ mi ní bí bọ̀tẹ́, ẹ má gbé lórí afẹ́fẹ́, ẹ má gbé lórí afẹ́fẹ́, màá san gbogbo owó yẹn padà. Àmọ́ gbogbo yẹn wà very careful. Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run, òun là á wá náà lọ́wọ́ sọ́dọ̀ ẹ̀. Táwọn obìnrin bá lọ ọ̀dọ̀ rẹ, tí ìwọ náà ló ń polówó, ẹ má jẹrà kalẹ̀, ẹ má rùn kalẹ̀, ẹ má ṣe kíní kalẹ̀, ó ń polówó gbogbo àwọn nǹkan yìí. Táwọn obìnrin bá wá dọ́dọ̀ rẹ, ó ti wá ṣáìtì wọn, wàá fojú bọ́ sọ lára wọn, ó tún ní fojú bọ́ nìkan, wàá tún ẹ́ńtà wọn seriously, nítorí ipò lórí ibu ni ẹ, ọ̀tá Ọlọ́run ni ẹ. Irú àwọn eléyìí báwọn náà ṣe bẹ̀rẹ̀ ìwé wọn nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ ìwé ní ìbẹ̀rẹ̀ burúkú. Mo sì mọ̀ pé pẹ̀lú ògùn Ọlọ́run àṣírí wọn tù. Ọlọ́run wọlá pé la'natullahi alal kadhibi, ẹni tí ò bá ro tàtí bọ̀tán ní parọ́ ìyìn lè pa kí nìyẹn ṣe èmi Kàfílà. Kò sí ọ̀rọ̀ kan tí mo lè sọ lójú lẹ́yìn ọ̀tá Ọlọ́run tí mi lè sọ lójú ẹ̀. Wàláhì tàláhì kò sí. Torí ìdí náà, gbogbo ohun tí jòbí àdúrà wà very important. Ẹni à ń sọ̀rọ̀ rẹ̀ tí ń pèrè ẹ̀ láàfáà yìí, kò sí obìnrin kan tó fẹ́ tóbìnrin yẹn gbádùn ayé ẹ̀. Ara ní máa fi ní àwọn tí wọ́n bẹ nínú ilé ẹ̀. Ìgbésí ayé burúkú ní máa lò pẹ̀lú àwọn ìyàwó ẹ̀. Ìgbésí ayé tó jẹ́ pé o ò lè wà lọlé kó o mọ̀mọ́ kábàámọ̀ bú pé kí ló wà lọ fún, pẹ̀lú bó ṣe máa ń maltreat àwọn obìnrin tó fẹ́. But kí làwọn obìnrin yẹn fẹ́ ṣe? Kí làwọn ẹni ẹlẹ́ni fẹ́ ṣe? Ń gbọ́ jẹ́ pé bí wọ́n ti bára wọn nìyẹn. Ìkankan wà nù ìyàwó ẹ̀ tẹ́ pé Christian ló bí, ìyẹn yìí ṣàdúrà dọ̀la. Ìkan wà nù àwọn obìnrin rẹ̀ tó jẹ́ pé ó fi ara ní tó ipò ọmọ tí yẹn bí fún kò gbà ní ọwọ́ ẹ̀ títí tọ́lọ́run fi fìyàn sẹ́kùn gẹ́ ọkùnrin olóríire.
Ayé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin burúkú yẹn ń gbé nìyẹn, àwọn tí ń pera wọn láàfáà yẹn. Ṣẹ̀rí kéèyàn fẹ́ ni tí kì í sàáfáà tó kàn jẹ́ kírunkírun, ọbẹ̀ tà ọbẹ̀ tà. Àfáà tá ẹ bá fẹ́, ẹjọ́ jẹ́ ẹni tó ní bíbí, ẹjọ́ jẹ́ àwọn tó ní àwọn aláfisùn, ẹjọ́ jẹ́ àwọn ẹni ire, ẹjọ́ jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run. Ẹ sọ̀rọ̀ ẹ fáwọn ẹni ire, kì í ṣe àyẹsẹ́wò kán lọ ṣe investigation nípa ẹni yẹn, séèyàn ni. Ẹ wo ọmọ burúkú yẹn, ẹ wo Abdulrahman Muhammad Bello, ẹ wo àrà tí ń dá. Gbogbo ohun tó bá jẹ́ àpèjúwe èèyàn á máa fi ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń bi mí pé kí ló dé tí ń fa àfa ń tọ́ fà á nìyẹn, kò sẹ́nìkan nu wọn, wọ́n ti ẹ̀ tó bẹ́ẹ̀. Ta ló tó gbéná wojú ẹkùn? Wọ́n mọ̀ pé mo mọ àṣírí àwọn pin. Wọ́n tó bẹ́ẹ̀ lẹ́yìn ìyá wa o, sàlámù àlékún ìyá wa o, ìyá wọn lókè lókè ni mí. Wọ́n mọ̀ pé wọ́n bí àwọn dáa, kò sẹ́yìn tó tó bẹ́ẹ̀ nu wọn. Torí wọ́n mọ̀ wípé kò sí ní táwọn lè dánwò ní kọ̀rọ̀ tí mi ní mà, kò sí ní táwọn lè ṣe tí mi ní mà. Látara bẹ́ẹ̀, ìrí Ọlọ́run ọba àlékè ọlá lọ́ba tó ní wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì jẹ́ ìjọba, àṣírí ti tú lóòótọ́. Ó dàbí ọmọ tó ọ̀rọ̀ tọmọ olóríire kan sọ òun láwà ní lọ́mọ yẹn. Ó ní ẹ̀ ó ní sẹ́yìn ròyìn pé wọ́n pa Abdulrahman nítorí pọ́pá yẹn, ó lábìyàn ti pa ni. Orí ọmọ yẹn ń bo ló gbé síta, ló gbé fún bo ló wà. Ó ní ṣé kìí sàwọn tẹ́ ń wò yẹn tẹ́ rò pé èèyàn ni wọ́n yẹn ni wọ́n ránṣẹ́. Sọmọ yẹn lè dájísẹ́ yẹn lóòótọ́. Ẹ kọ́kọ́ jẹ́ àjọ wò náà gbogbo ní làákàyè. Sí làákàyè ọmọ yẹn nìkan só gbé ìwà tó wù yẹn? Sẹ́nìkan lè dá ronú yẹn kó sì dá ṣe iṣẹ́ yẹn, kó sì ṣe kó wà successful bẹ́ẹ̀, kó sì rí ọmọ yẹn pa. Wàláyé ó ní kakọ́s, ó ní àwọn ọ̀gá lẹ́yìn, ó ní àwọn tí wọ́n rán níṣẹ́ aburú yẹn. Torí ìdí náà ló fi need gbogbo àwa tá a jóbi. Ẹ má jẹ́ á gbàgbé láti máa bẹ Ọlọ́run lórí àwọn ọmọ wa o. Àwọn ọmọ wa bìnrin, ẹ jẹ́ á máa bẹ Ọlọ́run lórí wọn o. Ẹ má jẹ́ á gbàgbé ìbẹ Ọlọ́run lórí wọn o. Kò sí nǹkan kan tó jọmọ́ lọ́wọ́ lẹ́yìn Ọlọ́run àtàndẹ́bù Muhammad. Ọmọ ẹni lọ́la ẹni o. Ẹ má jẹ́ wọn bọmọ lórí jẹ́ fún wa o. Ẹ má jẹ́ àwọn olórí bú àwọn ẹni òfò, ẹ má jẹ́ wọn bọmọ jẹ́ fún wa o. Ọlọ́run ò ní borí ọmọ wa jẹ́ o. Ọlọ́run ò ní padà lẹ́yìn wa o. Ìmọ̀ràn àwọn mùnáfíkì ò ní ṣẹ o. Ìmọ̀ràn ọ̀tá ò ní ṣẹ lórí wa o. Ìmọ̀ràn akẹ́nimọ́ni ò ní ṣẹ lórí wa o. Ọlọ́run ọba àlékè Ọlọ́run ní padà lẹ́yìn wa o. Ọlá nàbí wa Muhammad, ọlá la hawla wala quwwata illa billah. Gbogbo ẹ̀yin tẹ́ wá bí ọmọ yẹn àti ìyá àti bàbá ẹ̀, Ọlọ́run ó dúró tì yín, Ọlọ́run ó rọ̀ yín lójú. Gbogbo àwọn tó kù lọ yín lọ́mọ ẹ̀ ní banújẹ́ lórí wọn mọ́. Gbogbo ẹ̀yin ọ̀dọ́bìnrin pátá, ẹ máa fi ọ̀rọ̀ lọ àwọn ẹni re, ẹ máa rìn sáàrin àwọn tó jẹ́ pé bẹ̀rù Ọlọ́run wà lọ́dọ̀ wọn. Ẹ máa rìn sọ́pọ̀lọpọ̀ ọ̀dọ̀ àwọn oníjàlábí yìí. Wọ́n máa wo obìnrin rakọrakọ bíi káwọn ó gé lọ́yàn, wọ́n máa wo rakọrakọ bíi káwọn fi nǹkan pamọ́ sójú ara rẹ̀, wọ́n máa wo rakọrakọ bíi kó má jẹ́ èèyàn mọ́. Bẹ́ẹ̀ làwọn àfa olórí ibú ọ̀pọ̀lọpọ̀ ṣe pọ̀ nínú ayé. Ọlọ́run nìkan ló máa fà. Áhírù zaman la wà, wàlá àṣírí la wà. Ayé tá a wà ti gbẹgẹ́, gbogbo nǹkan ti burú. Ẹ lè fi ojú mọ̀ wá wọn, ojú ò ṣe é fi mọ̀ wá ẹ̀dá. Ntẹ́lómi ń gbé kọ̀rọ̀ rẹ̀ ṣe, tẹ́ ẹ bá pàdé ẹ̀, ẹ mọ̀ pé lórí ibú tó yẹ kéèyàn sá fún tèfètèfè ni. Kìí ṣe gbogbo obìnrin ló lè ní irú ìdáyà tí mo níyẹn o. Torí pé bí wọ́n gbà wọlé níbi pé mi ì tí ì bímọ nígbà yẹn, ntí wèrè yẹn gbà wọlé nìyẹn o. Mo ní àá, ó ń pè mí tí ì bímọ. Number one, ṣé mo ti gbà fún ẹ láti fẹ́ ní bèlè pé mi àti ẹ ò tiẹ̀ ṣàṣepọ̀? Ṣé mo ti gbà fún ẹ láti fẹ́ bèlè pé mi àti ẹ ò tiẹ̀ ṣe súnà tó fi wá ń gbé ẹnìkan wá sínú ilé mi ipe kó wá mọ sàbámọ̀dá fún mi? Ọ̀dà o, ò ti ṣe mistake o. Ọlọ́run ọba àlékè ọlá ò ní padà lẹ́yìn wa. Ọlọ́run sì àlékún dáyà wa, yóò ṣàlékún oríire wa. Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run wà bá wa ṣe àlékún ya ayé fún ọba Abdulrahman yẹn, tí ó sì ṣe déédéé tìyá àtàlùkìyàmọ̀ fún, yóò jẹ ìyà láyé ń bì àti gbogbo àwọn tí wọ́n rán. Ọlọ́run sì fi ìyà àtàlùkìyàmọ̀ náà jẹ. Ọlọ́run ní sẹ́lá nàbí wa Muhammad, Ọlọ́run ní sẹ́lá nàbí wa Muhammad, ọlá la hawla wala quwwata illa billah. Ní agbára Ọlọ́run, mo kàn ní pé Kí n tiẹ̀ ṣàlàyé díẹ̀ nípa experience tèmi náà tọ́lọ́run fi yọ mí kúrò lọ́wọ́ àwọn olórí ibú yìí. Ọlọ́run bá àlékè ọlá kò ní ṣe ọmọ wa lẹ́yìn tí ó sì rìn, ọmọ wa ò ní ṣìrìn láyé. Ọlọ́run ó pẹ̀lú wa láyé, Ọlọ́run ó jẹ́ ká láṣepẹ́ láyé, Ọlọ́run ṣàánú wa. Ẹ jẹ́ àṣẹ bísímìláì kúlẹ̀ wọ́lọ́. Ọlọ́run kò jọ kó bá a ṣàánú ọmọ yẹn lálùkìyàmà, bá wa fi ẹ̀mí rẹ̀ sáàrin àwọn ẹni rẹ̀, bá wa fẹ̀mí rẹ̀ sáàrin àwọn ẹni rẹ̀. Ọlọ́run wọlá kú gbóná tó kú, wọlá kú àìròtì tó kú, wọlá kú nira tó kú, dákùnjọ bá wa ṣàánú ẹ̀. Bisimilahi Rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ọlọ́run wa bẹ̀ ọ́, dákun jọ̀ọ́, àwọn òbí ẹ̀, dákun bá wa rọ̀ wọn lójú, bá wa fi gbogbo ọmọ tó kù lọ wọn ṣàánú wọn, ṣàánú àwọn mọ̀jà wa náà ríru ẹ̀ o, mọ̀jà àmọ́ wọn ó ṣìrìn o, mọ̀jà wa náà ó ṣìrìn o. Dákun ṣàánú wa o, bí abùkátà wa o, mọ̀jà pàdé olórí ibú o, mọ̀jà pàdé olórí ibú o, mọ̀jà ọmọ wọn pàdé olórí ibú o. Ọlá àpọ̀ lọ́hùn lọ́lọ́hùn. Ọlá bisimilahi Rahman rahim. Laqad ja'akum ar-rasulu min anfusikum azizun alayhi ma anantum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Li'ilafi Quraysh ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabb hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.